Torí wípé Saheed Òṣùpá ní ìṣe yàrá sàn abàmì ẹ̀yẹ lòṣùpá. Ẹni tí ń bá wo ìṣẹ̀dá Òṣùpá, tó bá yẹ pé àfà lọ́ba lè jẹ bí Saheed Òṣùpá ti tó bá yẹ pé ọ̀nà já àfà lọ́ba gbé gbà káì, a ní fi wé nǹkan kan ju àwọn àfà tó lọ lọ, torí wípé ntí ìmọ̀ yẹn pọ̀, ó jòkó sára rẹ̀. Níjọ́ tá àfà mi ti ń ṣe wá àṣìṣe Ọ̀jẹ̀rú sẹ́dẹ̀bẹ̀ tí Saheed Òṣùpá jẹ́ dẹ́ yìí rí.
Kò jẹ́rù iṣẹ́ báyìí. Ayakumullah.
Tẹ́ ẹ bá fi kẹ́sẹ̀ tí orin Saheed Òṣùpá mi sí, ẹ wá gbé wá sí àfà mi sí, wọ́n sì yọ wá sí àfà àwọn dànù, wọ́n sì mú orin Òṣùpá. Wọ́n pé ọjà àfà, ó sì jẹ́ imam, ó sì ń jẹ́ ọmọ Haji Saheed Òṣùpá. Haji Saheed Òṣùpá náà, bí yẹn bá wò ó dáadáa, ẹni ọba tó bá ní gbọ́dọ̀ nẹ́sọ̀ ojú téèyàn fi wo nǹkan tó ní psychology, ó ti bá wọn kí lẹ́ ń pè é, psychologically.
Tó dínà.
Tí ẹ fún un lọ.
Ó wọlé.
Psychologically, téèyàn bá wọ Haji Saheed Òṣùpá, ẹ rí wípé ẹnìkan ni tọ́já sí pé Ọlọ́run fún ní hikma, ó fún ní ọgbọ́n, ó fún ní òye. Gbogbo ìgbésí ayé rẹ̀, ìròrí ni. Ìròrí òjì ọgbádùn, òjì Saheed Òṣùpá gbádùn, ọgbọ́n òjì ó sùn. Bí Saheed Òṣùpá bá sùn wáyé, ọgbọ́n òjì ni. Tó bá lóun fẹ́ jẹun, ọgbọ́n sì kò ní màgbà tó jòǹjẹ lẹ̀. Tó bá mú síbí kó òun ó gbé síbí lẹ́nu, kí ni òun tó dé, tọ́ba yìí tó dé àtúnjú síbí lẹ̀. Ẹ rí wípé Saheed Òṣùpá tí ẹ ti kú òlérí pé tó bá dé ní stage ní kọrin nísìn, wọ́n bá dólẹ̀ náà lé rẹ̀, yọ máa kọrin ni.
Tó bá ti dé, ń kọ́ lọ náà ni.
Ní kọlọ náà nù. Ó ti bẹ́ẹ̀ pàdé ẹ̀ lójú ọ̀nà, òní yéèkì ọ̀.
Kọrin náà ni.
Bọ́dọ̀dọ̀ àwọn aláàfáà, òní yóò fi bá wọn sọ̀rọ̀. Ẹ sì máa tírèsì wáàsí kò kéwù ni kò já àfáà òun kéwù, àmọ́ nǹkan bá gbọ́ lẹ́nu àwọn àfáà, yóò sọ ọ́ di orin ní wáàsí tá àfáà tó sọ̀rọ̀ ni ó gbàgbé pé òun lòún sọ̀rọ̀ yìí ta.
Masha Allah.
Ẹ lè jòkó ti kẹ́ fáyà lójú rẹ̀, record ìjọba jáde, ẹ bá mẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ lè jòkó kẹ́ fàdísì ànábì lójú rẹ̀, record ìjọba jáde, ẹ bá mẹ́.
Masha Allah.
Ẹ lè jòkó kẹ́ lẹ́nu sọ̀rọ̀ pé Imam Shafi sọ báyìí, ẹ kẹ́ gbọ́ record tí ń bọ̀ ni pé bí Imam Shafi ti wí. Ó ti bá wọn. Ẹ bá ń bẹ gbogbo ọ̀rọ̀ kéwútẹ́ yìí bá sọ tẹ́ ẹ fáyà fa gbogbo ẹ̀, kọ́dà bí ọba rí fàláyà yọba yín sọ gbogbo ẹ̀ dórin látòkè délẹ̀.
Tí ó sì tú.
Tí ó sì tu ntaara wáyé pé wá sínú. Bá a ṣe rán àwọn àṣà ọmọ sábìtì, bá a ṣe rán àwọn Abdullahi ibn Rawaha, bá a ṣe rán àwọn Lubayt àbílẹ̀ Labidu ibn Rabi'a, bá a ti rán wọn, ó ti bá wọn, bá a ti rán àwọn Mutanabbi, bá a ti rán àwọn Nabiga Sibuyani, àwọn Barazaki, àwọn Akhtal, àwọn Jarir, ó ti yé báwọn, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ ṣùárá ulẹ̀ Arab, táwọn jẹ́ akọrin lágbáwá.
Barazak.
Ṣáírù al-Yorùbáwí iná ni.
Akọrin Yorùbá.
Akọrin Yorùbá Lájí Saheed Òṣùpá. Àmọ́ nínú orin rẹ̀, ẹ̀ máa rí tẹ́sí wípé ẹni yìí dá Ọlọ́run mọ̀. Inú rẹ̀ máa rí pé ẹni yìí ń sọ̀rọ̀ bá ti lo ayé àti bó láti palẹ̀ má kìámà, ẹ máa bá nínú rẹ̀. Àmọ́ kò ní ṣeéṣe ká má bá wọn gẹ́sàlì èyí tí ó lọ gẹ́gẹ́ bí orin ìfẹ́, ẹ bá nù rẹ̀. Á tún bá àwọn orin míì tí ó lọ pàtì míì, àmọ́ èyí tí sábà mú yàn án ronú bóun ni ó ti sáyé rẹ̀ àti bí òun ni ó ti dàpọ̀ mọ́ Ọlọ́run, òun lọ́pọ̀ jù nínú rẹ̀. Ọwọ́ ní ẹ wàá rí inú ẹ̀mí rẹ̀ wípé ó nífẹ̀ẹ́ àwọn àfa.
Púpọ̀ bàbá.
Ọwọ́ ní múrísídù nínú ìjà àfa.
Masha Allah.
Mọ tàn mọ́ wípé inú múrísídù tó ní, Ọlọ́run já ní múrísídù rẹ̀.
Àmín.
Múrísídù tó ní, mọ tàn mọ́ wípé n ti ń rí lára múrísídù ọ̀hún àti bóun bí ti ń pìrìsẹ́ǹtì àwọn àfa tí wọ́n jẹ́ àfa àwọn fún Haji Saheed Òṣùpá ló jẹ́ kó wù ú náà pé mi náà fẹ́ kọ́ màmí ọ̀dà àfa. Òun náà ni Alhaji wa Adio Murtada Adio Baba Bariga.
Bàbá Bariga.
Adamallahu hayatahu wa atahu kullama yatamanna.
Àmín.
Gbogbo nǹkan fi ọlọ́mọ sábà wá sí.
Àmín.
Òun ní bẹ́ẹ̀ de Baba Bariga, àbí òun ní bẹ́ẹ̀ de wọn, ọlọ́mọ sàjọ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Alibarika ọ̀la àwọn ẹlọ́run. Baba Bariga òun jẹ́ ọmọ akéwù Baba Lágége.
Masha Allah.
Àwọn kéwù ní Dárù Dáwà ní sọ̀lọ̀, ní Dárù Dáwà àwọn gbà lọ́dọ̀ Sheikh Adam.
Masha Allah.
Baba Bariga wa nífẹ̀ẹ́ Sheikh Adam dé pàpín, wọ́n wá nífẹ̀ẹ́ Baba Mùrídù dé pàpín. Baba Bariga wa ń jẹ́ àfa àfájì Saheed Òṣùpá láwọn àyàmù tó ti pẹ́.
Olden days.
Láwọn olden days títí wá dùn ní wọn wá já.
Bẹ́ẹ̀ni.
Torí pàjì Saheed Òṣùpá ò rí pé fake àfáàlì, ó rí pé original àfáàlì. Ó ti Baba Bariga wa ń jẹ́ gẹ́gẹ́ bí múrísídù, ẹni tí máa tọ̀yàn tọ́nà yìí pé báyìí ni, báyìí ni ọ̀tọ̀, báyìí ni ọ̀tọ̀, tí sì ṣàdúrà wípé ò ní jábọ́.
Masha Allah.
Inú àwọn arọ́kùnrúkùnù fájì Saheed Òṣùpá ń wúrí wípé àwọn àfa àtìlẹ́ yìí, táwọn kan bá ń sọnù àwọn àfa àti wọn láwọn ń bínú, àwọn eléyìí ń yọnu.
Masha Allah.
Ní Baba Bariga ọ wá rí pé ìfẹ́ baba Alágége yìí ń bẹ́lẹ̀ Baba Bariga púpọ̀. Baba Bariga ó sì máa sọ bóun ni kí máa ṣe Ádámù tó, bóun ni kí máa bá Mùdírù tó. Ọ wá jẹ́ kájí Saheed Òṣùpá náà ó nífẹ̀ẹ́ sí Ádámù. Ájí Saheed Òṣùpá wá nífẹ̀ẹ́ Mùdírù. Ájí Saheed Òṣùpá wá nífẹ̀ẹ́ tí ń jẹ́ Markaz gan. Eléyìí wá ṣe wípé ara fún ntaari ni. Torí wípé ń dọ́tí Alájí Saheed Òṣùpá gbé jẹnẹrétọ̀ lọ sí Markaz, àwọn jẹnẹrétọ̀ Mẹ́ka wò ńláńlá tuntun tí wọ́n fi wá tó di lọ Markaz. Wọ́n wá débẹ̀, wọ́n wá bá gbọ́, wọ́n bá Alágége lójijì pé ah, Saheed Òṣùpá Markaz yìí àyè jẹnẹrétọ̀.
How come?
How come? Wọ́n wá ṣàdúrà fún wọ́n, wá interview rẹ̀. Wọ́n rò pé ajé orí ọmọ àmì sàtọ̀ abẹ́nìkan ló interview wọn.
Bẹ́ẹ̀ni, ṣàkóso náà.
Wọ́n wá interview rẹ̀ pé agbọ́pẹ́ gbé gẹ́ni lọ sí Markaz, kí lẹ rò débẹ̀, bóun ló ṣe jẹ́? Ayé Saheed Òṣùpá bẹ́ẹ̀ ni òun gbé lọ bẹ, òun ò kéwú lóòótọ́, òun ò kéwú Markaz, olórin lòun, òun ò kéwú, àmọ́ Markaziyya lòun.
Èyàn lè jára bì kan tí ó dẹ̀ ní máa.
Tí ó dẹ̀ ní ó lè yẹn lè jẹ́ ara ibì kan tí ó dẹ̀ ní sí mbẹ̀, ìyẹn sì lè má jẹ́ ara ibì kan tí ó sì wà mbẹ̀. Ó lóun ò kéwú mbẹ̀ ni, àmọ́ mọ́ Markaz lòun.
Ìtumọ̀ ọ̀rọ̀ pa ọ̀rọ̀ ọ̀dọ̀ mọ́nà àwọn ọ̀rọ̀ sínú. Ìtumọ̀ rẹ̀ wá túmọ̀ wípé ẹni tí Haji Saheed Òṣùpá tí wọ́n jẹ́ alájọsí wọn táǹpé bàbá Bariga yìí jẹ́ ọmọ Mọ́ríkàsì, ó ti bá wọn ọwọ́ àtàrà tiẹ̀ ní ọjọ́ rẹ̀ wọn tó jó lólùfẹ́ wọn tọ́jà àfa ẹ̀ tọ́jà àfa rẹ̀ ọwọ́ àtòrí tiẹ̀ wípé èmi náà dọmọ Èmi náà dọmọ Mọ́ríkàsì.
Masha Allah. Marikaz.
Ìdí èyí wọn tá a bá rọmọ rẹ̀ tó di imam lónìí tó dàáfà ń jásí wípé ìfẹ́ tó ní sí baba Alágége tó sì ní sí Mọ́ríkàsì lòun náà wò pé àkọ́dà bọ́sẹ̀ ọ̀kan nínú ọmọ tèmi náà gbọ́dọ̀ dàáfà, òun náà gbọ́dọ̀ rí bí baba Alágége òun ti rí.
Masha Allah. Masha Allah.
Ọgbọ́.
Àgbọ́yé.
Àìtí ọmọdé obìnrin kan náà tóun náà ti kọ́kọ́ jáde ńgbà kan ìsòlíà ẹ gbóhùn ti àbá ní bá ń fọ àyàbá yẹn mọ̀ wò pé ah, eléyìí ọ̀ wá jẹ́ jọjú fún wa torí wípé Saheed Òṣùpá ní ìsìn lásán abàmì ẹ̀yẹ lòṣùpá. Ẹni tí ń bá ń wo ìṣẹ̀dá Òṣùpá tó bá yẹ pé àfà lọ́ba lè jẹ bí Saheed Òṣùpá ti tó bá yẹ pé ọ̀nà já àfà lọ́ba gbé gbà káì a ní fi wé nǹkan kan ju àwọn àfà tó lọ lọ torí wípé ntí ìmọ̀ yẹn pọ̀, ó jòkó sára rẹ̀. Àwọn ọmọ ọlọ́dẹ̀ kan mo ní ìròrí àti ọgbọ́n àtòye àtẹ̀kọ́ àti gbogbo ẹ̀ kò jẹ́ Saheed Òṣùpá sùn, kò jẹ́ òrùn sùn. Bẹ́ẹ̀ yẹn bá ń wo ẹ̀rí pé kì í sùn, ẹ máa lápẹ̀rẹ̀ pé ẹni yìí sùn, òun kí wọ́n fẹ́ sùn, ọgbọ́n ni òjò sùn, ìròrí ni òjò sùn. Á fi máa wá kí bàbá ń Bàrígà náà wípé ẹ kúṣẹ́.
Kú àṣeyọrí.
Ẹ kú àṣeyọrí, ẹ sì kú wípé èèyàn jòkó tì yín, ó sì tara yín ṣe rire.
Alhamdulillah.
Tó bá yẹ pé àfa àti òun náà lámúlùmọ́lá òní jẹ́ Saheed Òṣùpá ọlọ́mọ kan tí ó tiẹ̀ lọ sí ọjọ́ nàjà bá sọ bẹ́ẹ̀ bá ń tẹ̀sí Òṣùpá yẹn máa bá wípé ẹni tí máa fi orin rẹ̀ láti fi jí àwọn èèyàn wọn lè máa yí pé ọjọ́ àlùkìyámà máa bọ̀.
Ojú ọ̀nà jáfa.
Inú orin rẹ̀ bá léyìí tí yọ máa sọ fún ẹni tí ò tí ì dé èèyàn wípé kọ́ máa já kàn yọ padà dèèyàn. Tẹ́ bá sì wo dáadáa, tẹ́ fi máa wípé abàmì èèyàn ni gbogbo ohun tí ó ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Saheed Òṣùpá lọ́wọ́ yìí láti bí 30 ọdún ló ti fi kọ́ni kalẹ̀. Ó ti bá Mákà tó lọ, ó ti sọ kó tó lọ Mákà, tó bá kọ́ni kó òun ṣe nǹkan báyìí, nǹkan òun ṣe.
Masha Allah.
Ó lóun lọ Amẹ́ríkà bí ìgbà tí èèyàn lọ Bàrígà. Ó ti bá torúkọ ọmọdé bàbá Bàrígà ní bẹ ní Bàrígà kẹ́ bá máa dákọ̀ ó ní máa lọ Amẹ́ríkà bí ẹni lọ Bàrígà ni. Ẹ fi máa pé máa ń lọ́dọ̀ òun àti bàbá Bàrígà máa wára wọn dáadáa lóbi ní máa lọ Amẹ́ríkà bí ẹni tí ń lọ Bàrígà ni. Ó ti àwàdà láti máa lọ Bàrígà lọ́dọ̀ bàbá ń Bàrígà. Ó ti yé báwọn, ó ti wá sọ kalẹ̀ fún ọmọ Amẹ́ríkà bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Ó tún sọ kalẹ̀ fún òun ó ṣe báyìí, ó tún rí bẹ́ẹ̀. Ó sọ kalẹ̀ pé bọ́ọ̀ báyìí lòun dákọ̀ òun rí gbogbo ń tó tọrọ inú orin ẹ̀ náà ní sẹ́.
Kò tán ìsọlú sẹ́ wá sí
Gbogbo tó ìsọlọ́wá sí ìmúṣẹ.
Wọ́n ní táwọn bá dé stéèjì kan, gbogbo hall táwọn bá làwọn ọmọ fi kọrin bíi bàbá àwọn Barrister. Táwọn máa ń sún àwọn ọmọ kọrin. Táwọn máa ń rìn lọ, àwọn gbogbo ẹ̀ ní wọ́n ṣẹlẹ̀.
Gbogbo ẹ̀ ní wọ́n ṣẹlẹ̀ sí. Orin kan bẹ tí Alhaji Saheed Òṣùpá kọ tó yẹ pé inú orin òun èmi èé gbàgbé gbogbo wa, èyí sì máa ń sọ fún yín dáadáa. Mo kọ díẹ̀ ní Èkó ńjọ kan àbí ní bá fòkàn. Orin tí ń pé "I remember when I was nobody." Sẹ́rí orin yẹn, ẹni tó bá fẹ́ ronú, tó bá ń gbọ́ orin yẹn, wàláhì làzim, kọ́dà bí àyà rẹ̀ bá lè koko nàkí tẹ́lẹ̀, ara rẹ̀ ó sì rọ̀.
Masha Allah.
Wípé òun ti ń sunkún kóun ò ní bàtà, tóun lè ń báyà àwọn pé òun fẹ́ ra bàtà, òun ò ní bàtà. Ó nígbà tóun jáde kúrò ńbẹ̀ tóun lọ, lòun arẹ́ nìkan tí ó kó bàtà lọ́wọ́ tí ò lẹ́sẹ̀.
La ilaha illallah.
Ó kó bàtà tó lọ́wọ́ lọ́wọ́ rẹ̀, ọ̀wá sẹ̀sẹ̀ tí ó wọ̀ sí. Ó ti yé.
Ayakumullah.
Ó nígbà àwọn lòun ti wá pé ha, àsọ̀hún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kóun ti ẹ̀ lẹ́sẹ̀ tóun wọ̀. Ẹni bá máa tafsiru orin yọmọ wípé ní ti sọ ni wípé dédé ibi tí ọba wà lónìí, máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá tó wà nìkan lọ́la, máa rántí dọ́tò tí ń bẹ tó ní tẹ́lẹ̀.
Masha Allah.
Gbàtọ́ wa kọrin dáre kan náà ni wọ́n pé tabarẹ́ ni tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́. La ilaha illallah. Tabarẹ́ ni tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́, ẹni kò ní ẹgbẹ́ ìrakọ̀dẹ̀ ṣeré lọ lé ẹjọ́. Ara ni tàti sẹ́ńtẹ̀sì tán dájọ́ kú fún ẹ̀wọ̀n nǹkan.
Ayakumullah.
Tabató rẹ́ni tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́, ẹni kọ́ lọ sọ hospital lọ fojú ló ń jẹ. Ara ni tá ti gé lẹ́sẹ̀ tí wọ́n ti gé lápá. Orí nǹkan bá ń kọ́ sí.
Ayakumullah.
Tabató rẹ́ni tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́, ẹni kó gbéra kọ́lọ́ máa sọ àrìn lọ fojú ló ń jẹ. Ara ni Àtẹni tí ò tó o, ara ẹni tó lówó, àtẹni tí ò ní o.
Tó jù lọ.
Tó bá rí wọn tá tó dúpẹ́ o, á rí pé tòun ti sá o. Sátìrámàlì ọba ẹ̀dẹ́ ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba ẹ̀dẹ́ ni. Ọlọ́run dúpẹ́ tábàrí tàlí ìkàṣẹ́ o, wọn làwọn dúpẹ́ pàṣírí àwọn àǹbùsẹ́, àwọn jẹun nígbàkigbà tó wù àwọn, àwọn dẹ̀ ń wọṣọ èyíkéyìí tó wù àwọn, wọ́n tún lẹ́nu ọ̀rọ̀ lẹ́gbẹ̀pẹ̀ láwùjọ. Tálíkà ń dúpẹ́ tá a bá ti rí ìwéré o, wọn làwọn dúpẹ́ kó rí àwọn òyì. Ẹlẹ́mú ẹlẹ́mú pé kò ní ẹ̀ máa ọjà o, wọ́n ní kọ́ni yẹn ò sí nínú ọ̀rọ̀ tàwọn, ohun tí ò tó ó sì máa ṣẹ́kù, ó di dandan. Wèrè gan dúpẹ́ tábà rẹ̀ tí ó sí o, wọ́n làwọn dúpẹ́ pẹ́ mi àwọn àṣìwá o, bẹ́ẹ̀ mi bá sì wá ìrètí àwọn àṣìwá o. Orin tí mo kọ yìí, níjọ́ tá a bá mi ti ń ṣe wáàsí tó káyé wáàsí tó ti lọ láyé, kò sí wáàsí rí.
Ayakumullah.
Ọ̀gbọ́n, níjọ́ tá a bá mi ti ń ṣe wáàsí sẹ́ kò jẹ́rú sẹ́ débi tí Saheed Òṣùpá jẹ́ yìí rí.
Kò jẹ́rú sẹ́ báyìí. Ayakumullah.
Tẹ́ ẹ bá fi kẹ́sẹ̀ tí orin Saheed Òṣùpá mi sí, ẹ wá gbé wáàsí àfa mi sí, wọ́n sì yọ wáàsí àfa àwọn dànù, wọ́n sì mọ́ Òṣùpá.
Àkàrà àwọn bàbá tó kún fáwọn làálì.
Ó sùn ní. Ibi tí ọ̀rọ̀ Haji Saheed Òṣùpá mo fi ní kọjọ wá lójú bọ́mọdé bá dàbà àlọ́ òun gan fúnra ara rẹ̀ tí ń bá ń sọ ọ̀rọ̀ ọgbọ́n lẹ́nu ẹni ọ̀lọ́lé kéwú tó jáde tọ̀wọ́ tó sì lóun dà fún wá sí bó sì bá sọ ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 10, ẹni káàbà àwọn sọ̀rọ̀ ẹ yọ ọ̀rọ̀ àfa àwọn dànù ni.
La ilaha illallah.
Olórin ló serious pẹ̀lú ọ̀rọ̀ ẹ wo inú tí mo ra kọkalẹ̀. Bí èèyàn bá já àfa tó lọ lé kéwú, ó ti rà á lé pé Haji Saheed Òṣùpá làfa. Torí pé táwọn èèyàn fi ń pè yàrá àfa ni pé bóyá ọmọ alùpùpù lè tú, ọmọ Lárúbáwá, ọmọ gbogbo ẹ̀. Àmọ́ kí ni ìwúlò tí ń tọ́mọ̀ òun, kí ló fi wúlò fáyé?
Ní benefit
Tí ó bá ti benefit fáyé, kì í sàfà. Tẹ bá rẹ tí òkè wú tó wá fi ẹnu yìí àtọgbọ́n àti ntọ́lọ̀ ń fún, bóyá òun ni lọ́mọ akọni àbí nǹkan kan ló fún, tó wá fi nǹkan yẹn wúlò fáyé, àbọ̀ wúlò fún ẹ̀sìn níwọ̀nba, àbọ̀ wúlò fún mùsùlùmí níwọ̀nba, tẹ bá rí, tẹ bá ráǹfààní mẹ́, àbọ̀ wúlò fún humanity níwọ̀nba, ẹ̀kún tó wọlé àfà tí ń jásí wípé Haji Saheed Òṣùpá àfà ni. O lè má jẹun ní kéwù. Tẹ bá ní ẹ ń ọjà àfà, ebi òun ní kíní kan ẹ gbà wo ẹni ọjà àfà náà ti ń ṣe wá sí náà, bá ẹ bá àfà mi níbi tẹ́ ẹ ti lè bóṣùpá.
Wallahi lazim, bó ṣe rí bàbá.
Ẹ bá àfà òun wá sí mi níbi ọ fara pamọ́ sí tó ṣùpá ò lè débẹ̀.
Confirm, 100 100.
Ó ti yé.
Ẹ̀yàkùn lọ.
Ẹ Haji Òṣùpá kọrin kan, Saheed Òṣùpá kọrin kan, ẹ ń wí pé orin tí ń kọ ìrántí orin wọn mọ́ ni tí wí pé ẹ mo rí ibi tán bá abẹ́rẹ́ gún iyán tá ń jẹ nínú ẹ̀mí, mo ti ríran wo débi kan, mo rí ibi tán fòwú ọmọ aláǹtakùn sódò kọ, mo ti rèrè arẹ sáìdì débi pé mo dá irọ́ mọ̀ débi pé mo ti ìrántí bẹ̀rẹ̀ orin wọn mọ́ ni.
Bẹ́ẹ̀ni bàbá, ó ti pẹ́, díìsì inú mọ́tò rẹ̀ rà sí.
Inú mọ́tò mọ́ra sí jọ́nà. Ó ti bá wọn ó lóun rí ibi tí ó lóun rìn ìrìn àjò ayé, ọfẹ́ ṣe excursion, ọfẹ́ mà pé sọ́nà òun tí nǹkan kan tó ń bẹ lẹ́yìn ọ̀rọ̀, ó lóun wá máa mọ́rin lọ. Ó ní mo rí ibi tán fa abẹ́rẹ́ gún iyán tá ń jẹ, abẹ́rẹ́ òkè ni wọ́n sì fi gún yẹn.
Tí ó sì lẹ́mọ̀.
Nínú ẹ̀mí mo ti ríran wo débi kan, mo rí ibi tán fòwú ọmọ aláǹtakùn sódó kọ́. Ó lóun fi tán fi òwú ọmọ aláǹtakùn sódó kọ́, èsì bẹ́ẹ̀ lóòótọ́, ọ̀rọ̀ àbẹ̀lẹ̀ yìí jọ̀hún.
Masha Allah.
Ó ní mo ti rìnrìn ààrẹ sáà yìí débi pé mo dá irọ́ mọ̀ débi pé mo mọ̀ òtítọ́. Ó lóun dárọ́ mọ̀, òun sì mọ̀ tọ́, òun mẹni tó ní kọ̀ǹfàmù kọ́ lọ́hùn, òun sì mẹni tí ò ní nǹkan kan ti ń parọ́, òun mẹni tó lóògùn gidi tààrà, òun sì mẹni tí ò ní nǹkan kan ti ń parọ́. Nígbà wà ní gbogbo ẹ̀ lọ́padà ìbára tètè máa kórìí ní ìbá ti sagun.
Àti máa ṣàgùn.
Wọn ò máa kórìí lówó, wọn ò máa kórìí lọ́lá, wọn ò máa kórìí ní gbogbo nǹkan, ìbá ti sagun, ìbá tètè máa kórìí ní gbogbo orú èyí wọn náà. Bí wọn náà bá máa kórìí ní nígbà yẹn, wọn bá tètè máa pé wọn padà débi tó ń lọ yìí, wọn bá tó máa ṣáájú pé wọn ò débẹ̀. Nígbà tí wọn náà máa ìwọ tó kù tó gbọ́rù èyí wọn náà dúró wọlé sagun ní tí ń sọ fún ọ pé wọn máa pé yóò gbé wọn náà débi ó gbé wọn débi.
Sáré máa tọ́lọ̀ bá lọ́ọ̀dẹ̀ ọ́ débẹ̀.
Sọ gbogbo orú nǹkan bá ní irú ẹni tí ń wá ń kọrin bẹ́ẹ̀ tá a bùn lẹ́bùn bẹ́ẹ̀, tọmọ rẹ̀ wá dàbà ọgbọ́.
Ayakunla.
Òun ti sọ fúnra rẹ̀ wípé bóun bá tuntun ayé wa.
Orin lọ́wọ́.
Ee, tàn bá ń padà wáyé, tí n bá tún padà wá, tí màá tún padà kọrin ni.
Kọrin la kọrin ló. Oníṣẹ́ alágbè ní ìṣẹ́ láyà àtijọ́. Ìkan sì kàn láfi ṣe ọ̀nà padà wáyé.
Tí n bá tún padà wá, tí màá tún padà wọ́n ní bọ́n ti ṣe nù. Àmẹ́yìn ọmọ wọ́n dàbà.
Masha Allah.
Ọgbọ́, wọ́n ọmọ ìwọ dàbà, ìwọ di ìmámù, kí wọ́n máa ka ìsírì mi láyé. Òṣùpá ti ní ìsírì kalẹ̀ tí ò fi lè parí láyé.
Masha Allah.
Ó ti ní ìsírì kalẹ̀. Ìsírì òun ni wípé ọmọ rẹ̀ di ìmámù, òun sì ní àkọ́kọ́ olórin ọkọ̀ níbẹ̀.
Tàrí báyìí.
Àrí síwájú rí, a sì tí ì rí, àmọ́ gbò tí rí báyìí, mo nígbàgbọ́ wípé a tó máa rí àwọn olórin. Bàbá rẹ̀ ni tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́. La ilaha illallah. Bàbá rẹ̀ ni tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́. Ẹni kò ní ẹgbẹ́ ìrakọ̀dẹ̀ ṣeré lọ lé ẹjọ́. Ààrẹ ni 30 sẹ́ńtẹ̀sì tán dájọ́ kú fún. Ẹ̀wọ̀n nǹkan.
Ayakunla.
Tabatúrẹ́ ni tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́. Ẹni kọ́ lọ sọ hospital lọ fojú ló ń jẹ. Ààrẹ ni tá ti gé lẹ́sẹ̀ tí wọ́n ti gé lápá. Orí nǹkan báwọn kọ́ sí.
Ayakunla.
Tabatúrẹ́ ni tọ́lá Ọlọ́run ò ṣeun tóun bá ń fẹ́. Ẹni kó gbéra kọ́lọ́ máa sọ àrìn lọ fojú ló ń jẹ. Ààrẹ ni Àtẹni tí ò tó o, ààrẹ ni tó lówó, àtẹni tí ó ní o.
Tó jù lọ.
Tó bá rí wọn tá tó dúpẹ́ o, á rí pé tòun ti sá o. Sátírà mọ́lẹ̀ ọba ẹ̀dẹ́ ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba ẹ̀dẹ́ ni. Ọlọ́run dúpẹ́ tán bá rí tàlí ìkàṣẹ́ o. Wọ́n láwọn ń dúpẹ́ pàṣírí àwọn àǹbòṣẹ́. Àwọn ń jẹun nígbàkigbà tó wà wọ́n. Àwọn dẹ̀ ń wọṣọ èyíkéyìí tó wà wọ́n. Wọ́n tún lẹ́nu ọ̀rọ̀ lẹ́gbẹ̀pẹ̀ láwùjọ. Tálíkà ń dúpẹ́ tá a bá ti rí wèrè o. Wọ́n láwọn ń dúpẹ́ kó rí àwọn òyì. Ẹlẹ́mú ẹlẹ́mú pé kò ní ẹ̀ máa wọjà o. Wọ́n ní ẹ̀ ò sí nínú ọ̀rọ̀ tàwọn. Ohun tí ò tó ó sì máa ṣẹ́kù, ó di dandan. Wèrè gan dúpẹ́ tábàárẹ̀ ní tí ó sí o. Wọ́n láwọn ń dúpẹ́ pẹ́ mi àwọn àṣìwá o. Bẹ́ẹ̀ mi bá sì wà, ìrètí àwọn àṣìwá o.
Orin tí mo kọ yìí, níjọ́ tá àbá mi ti ń ṣe wáàsí tó kọ́ ka yẹ wáàsí tó ti lọ láyé, kò ṣerú wáàsí rí.
Akramakumullah.
Ọ̀gbọ́n, níjọ́ tá àbá mi ti ń ṣe wáàsí sẹ́, Kò jẹ́rú sẹ́ débi tí Saheed Òṣùpá jẹ́ dé yìí rí.
Kò jẹ́rù iṣẹ́ báyìí. Ayakumullah.
Tẹ́ ẹ bá fi kẹ́sẹ̀ tí orin Saheed Òṣùpá mi sí, ẹ wá gbé wáàsí àfá mi sí, wọ́n sì yọ wáàsí àfá àwọn dànù, wọ́n sì mú orin Òṣùpá.